Ọmọ ọdún 16 fipá báyàwó ẹ̀gbọ́n ẹ̀ sùn. Ọmọkùnrin ẹni ọdún 16 kan tórúkọ rẹ̀ ń jẹ́ Precious ló ti wà lákọlò àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ní olú iléeṣẹ́ wọn tó wà lákùrẹ́ lórí ẹ̀sùn pé ó fipá bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn obìnrin mẹ́sàn-án míì lò pọ̀ lọ́ńdọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí adarí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye, ṣe fún wa, ìṣẹ̀lẹ̀ yìí ló ní ó wáyé nínú abúlé kan tí wọ́n ń pè ní Láoṣó níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo. Precious yìí ni wọ́n lọ́wọ́ àwọn agbófinró tẹ̀ lẹ́yìn tóun nìkan lọ́ọ́ jí kẹ́ẹ̀gì epo pupa bíi 25 nígbà tó ṣàkíyèsí pé ẹ̀gbọ́n òun kò sí nítòsí. Bákan náà ló tún lo àǹfààní àsìkò náà láti fi bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ lò pọ̀ ní tipátipá. Adeleye ní ọmọdékùnrin ọ̀hún fẹnu ara rẹ̀ jẹ́wọ́ fáwọn nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò pé lóòótọ́ lòún jí epo pupa náà láti fi owó rẹ̀ ra fóònù olówó ńlá kan. Àfúrásì ọ̀hún ní ìhòòhò ọmọlúàbí tí òun bá ìyàwó ẹ̀gbọ́n òun níbi tó sùn sí lórí bẹ́ẹ̀dì nínú yàrá ọkọ rẹ̀ nígbà tóun fẹ́ẹ́ lọ́ọ́ jalè ló kó sí òun lórí tóun fi fipá bá abilékọ náà sùn. Àwọn ọmọbìnrin mẹ́sàn-án míì tọ́jọ́ orí wọn wà láàrin ọdún 19 sí 25 ló ní òun tún fi tipá bá sùn lábúlé náà kọ́wọ́ tóó padà tẹ̀ ẹ́. Adeleye ní àwọn tí ń ṣètò láti wọ́ ọmọkùnrin yìí lọ sílé-ẹjọ́ lẹ́yìn tíwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.